Àwọn ọmọ Yorùbá lápapọ̀, a kú ayọ̀, a kú ìdùnnú, a kú oríire. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wa dayọ̀ at last náà ni Yorùbá Nation máa wáyé. Bàbá Professor Banji Akíntóyè, wọ́n ti ṣe bí ọmọ ọkọ, wọ́n ti ṣe bí akin. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbé á ti jẹ́ káwọn ìjọba gangan mọ̀, jẹ́ kí federal government gangan mọ̀ wípé àwọn ọmọ Yorùbá ti ṣe tán láti kúrò lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbé ìgbésẹ̀ tó tọ́, wọ́n ti gbé ìgbésẹ̀ tó yẹ, tọ́dẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ gan ti mọ̀ wípé Yorùbá Nation ó ti wà, pé Yorùbá Nation wọ́n ti ṣe tán. Àwọn ọmọ Yorùbá ti gbá ti dira, wọ́n ti kó, wọ́n ti ń di ẹrù, wọ́n ti ń digbá wọn láti kúrò nínú orílẹ̀-èdè láti bọ́ sínú ilẹ̀ Yorùbá Nation. Tọ́dẹ̀ jẹ́ wípé wọ́ọ́rọ́wọ́ wọ́ọ́rọ́wọ́ pẹ̀lú àìníṣògùn, àìníṣíwàhálà, àìníṣí fìtínà, tó jẹ́ pé pẹ̀lú àlàáfíà wọ́ọ́rọ́wọ́ la fẹ́ fi wọnú Yorùbá Nation, tí ń jẹ́ wípé àwọn kan ńlá yọ pé a ti wà nú ẹ̀ already, kankan gbé òǹtẹ̀lé báyìí nìkan ìlókù. Ẹ tẹ̀lé mi ká lọ, ká tó lọ wo ohun tó ń ṣẹlẹ̀, ká wo ìgbésẹ̀ ribiribi, ìgbésẹ̀ takuntakun, iṣẹ́ ńláńlá tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n ń gbé ní gbogbo ìgbà láti fi jẹ́ pé àwọn ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá, a kúrò nínú wàhálà, a kúrò nínú fìtínà, a kúrò nínú ogun pípa pípa jojúmọ́, ebi jojúmọ́, ìyà, kúrò nínú ẹ̀ wọ́rọ́wọ́. A wà lọ dá Yorùbá Nation sílẹ̀ tó jẹ́ pé gbogbo tó ti bàjẹ́ yóò wá jẹ́ títúnṣe, tó gbogbo wà wà lọ́tùnlọ́tùn. Ẹ tẹ̀lé mi ká lọ, ká lọ wo itú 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 tí bàbá tún pa fún federal government. Ẹ yá, ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́, ká ka lẹ́tà tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n kọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pàápàá jùlọ bàbá wa ààrẹ tó kúrò níbẹ̀, Muhammad Buhari, lórí ọ̀rọ̀ Yorùbá Nation, wípé ọmọ Yorùbá fẹ́ yá. Mr. President, please grant us, your Yoruba people, that which we have asked for in our separate letters to your predecessor, President Buhari, and to you. What we have asked is that you, as the President of Nigeria, should facilitate negotiation between representatives of the Nigeria federal government and of Yoruba people to negotiate our Yoruba Nation peaceful separation from Nigeria. Akulé àwọn ọmọ Yorùbá lápapọ̀ nílé lóko lẹ́yìn odi. Ìròyìn ayọ̀ ni mo mú wá fún wa o, ìròyìn ìdùnnú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la ó dẹ̀ máa rí, a ò ní rí báyìí báyìí. Ilẹ̀ Yorùbá á tùbà á tùṣẹ. Ogun ò ní jà wá nílẹ̀ Yorùbá, a ò ní rí jẹ́sìn, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà. Ọ̀rọ̀ àwọn báńdíìtì tí wọ́n ń dààmú ilẹ̀ Yorùbá, Ọlọ́run Ọba á gbé wa borí wọn láìpẹ́ láì jìnnà. Àṣírí gbogbo wọn máa tú, á tú látòkè délẹ̀, àṣírí wọn ò ní bò síbi kankan, àmì àṣẹ. Mo kí gbogbo àwọn bàbá wa lọ́balọ́ba, orí adé, ọ̀rùn lẹ̀kẹ̀ ọbẹ̀, látòrí bàbá wa onírìṣà káàkiri gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó kù. Mo kí n wí pé àjíǹde ara kó máa jẹ́, kádé ọpẹ́ lórí lọ́kànrin kése, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí lùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kọ́dọ̀ kínní káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àti àlàáfíà fún àwọn bàbá wa orí adé, ọ̀rùn lẹ̀kẹ̀. Ilẹ̀ Yorùbá kò ní dàrú, ilẹ̀ Yorùbá, ogun ò ní jà wá, àmì àṣẹ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní àárọ̀ yìí, ọ̀rọ̀ wa tọ́pẹ́ ọ̀tayọ̀. Ìdí tọ́rọ̀ wá sì fi tọ́pẹ́ tó fi tọ́ ayọ̀ ni wípé bàbá wa Professor Banji Akíntóyè, ẹ rí wípé bàbá yìí ni ẹ jẹ́ aṣíwájú, ọ̀kan lára àwọn aṣíwájú fún wa nínú ètò Yorùbá Nation tí à ń fọgbọ́n ṣe, tá à ń fi làákàyè ṣe láti fi jẹ́ wípé ìgbòmìnira ilẹ̀ Yorùbá, ìgbà òmìnira àwa ọmọ Yorùbá lápapọ̀ pátápátá, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, tí wọ́n jẹ́ ọ̀kan nínú aṣíwájú wa, tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì. Kọ́lá ọba kó bá lọ́rẹ̀ mi bàbá yìí, kó fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àti àlàáfíà pẹ̀lú àwọn professors tó kù. Ẹ rí wípé bàbá yìí ṣiṣẹ́ takuntakun, bọ̀tà sírí ọ̀rọ̀ kan ó tú sí mi lọ́wọ́. Ọ̀rọ̀ wá sì tọ́pẹ́, ó táyọ̀, ó tó dùnú, ó tó ká gba ìlú ká máa jó.
Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n fọmọ ọkọ hàn. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n fi akin hàn. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n fi ìjẹ́ ọmọ Yorùbá lódodo lótìtọ́, wọ́n fi hàn fún gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, fún President tó dolóògbé Prophet Muhammadu Buhari, kọ́lọ́n kó fọ̀run kẹ́. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n fọmọ ọkọ hàn, wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ fún gbogbo wa pátápátá, wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ pátápátá wípé ọmọ akin làwọn. Bàbá Akíntóyè, wọ́n ṣe bó ti yẹ kí wọ́n ṣe yá, wọ́n ṣe gẹ́gẹ́ bí aṣíwájú rere. Wọ́n gbé ìgbésẹ̀ tó lámìlaka, ìgbésẹ̀ tó nípa, ìgbésẹ̀ tó nítumọ̀, ìgbésẹ̀ tó ṣe kókó níbi ìrìn àjò àwa ọmọ Yorùbá láti fi jẹ́ wípé tí àwọn ọmọ Yorùbá, kí ilẹ̀ Yorùbá ká gba òmìnira, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ rí i pé ọ̀rọ̀ wa tọ́pẹ́, ọ̀rọ̀ wa tó ayọ̀, ọ̀rọ̀ wa tó ìdùnnú, ọ̀rọ̀ wa tó oríire, ọ̀tọ̀ ọ̀rọ̀ wa tó ká gba ìlú, ká máa jó, ká máa sọ wípé ijó la ó máa jó, ayọ̀ la ó máa yọ̀ o, ijó la ó máa jó, ayọ̀ la ó máa yọ̀ o. Ọjọ́ tàbá gba Yorùbá Nation wa, ijó la ó máa jó, ayọ̀ la ó máa yọ̀, ọ̀rọ̀ wa yóò já sọpẹ́, ọ̀rọ̀ wa yóò padà já sí ìdùnnú. Bẹ́ẹ̀ ni gbogbo wàhálà akitiyan tí à ń ṣe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, ní gbogbo ìgbà tí gbogbo wa tá à ń dìjọ pawọ́pọ̀, tá à ń ṣe ìgbésẹ̀ láti fi jẹ́ wípé ilẹ̀ Yorùbá ó gba òmìnira, Ọlọ́run bá kò ní jẹ́ kí èrò wa, wàhálà wa, gbogbo ìlàkàkà wa láti gbé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kò ní jẹ́ kó já sásán, kò ní jẹ́ kó já sófo. Àmì àṣẹ. Kò wá ní jẹ́ kó jìnnà láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, ní kíákíá, Ọlọ́run ọba kó bá wa fi Yorùbá Nation, kó bá wa fi lélẹ̀. Gẹ́gẹ́ báwọn àgbà ṣe ń sọ gan, wọ́n láti wà nínú Yorùbá Nation, wọ́n láti wọnú ẹ̀ pátápátá, ṣùgbọ́n kankan fi àṣẹ sí i ní tó kù. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ máa rí. Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ. Mò ń padà bọ̀, káwá gbádùn ètò ní pẹrẹu. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ètò tá a nílẹ̀ láàárọ̀ yìí, ètò yìí gẹjẹgbẹ́ o, ẹran kì í sẹ́sẹ̀ ràgó. Ètò tá a nílẹ̀ láàárọ̀ yìí, ètò yìí gẹjẹgbẹ́, ó lékenkà, ètò yìí bùháyà, ó bóyẹ̀rì. Ní nǹkan bí oṣù mélòó sẹ́yìn, ní nǹkan bí ọjọ́ mélòó sẹ́yìn, bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n gbé ìgbésẹ̀ ọmọ akin. Wọ́n fi ìjọmọ ọkọ hàn fún bàbá wa Tinubu, wọ́n fi ìjọmọ ọkọ hàn fún bàbá wa Muhammadu Buhari kó tó di pé ó jáde láyé. Àti bàbá wa ti ń ṣe ìgbésẹ̀ tó lámìlaka, wọ́n ń ṣe ìgbésẹ̀ tó nípọn láti fi jẹ́ wípé wọ́n jẹ́ kí ìjọba orílẹ̀-èdè yìí kọ́ mọ̀. Kódà wọ́n ní kì í ṣe láti ayé ìgbà bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kì í sásìkò yìí ni bàbá ti bẹ̀rẹ̀ o. Bàbá ti bẹ̀rẹ̀ láti máa kọ ìwé, láti máa kọ lẹ́tà tó nítumọ̀, tó níye lórí, tó sì ní kìmí sí bàbá wa Muhammad Buhari, ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ tó ti lọ sọ́run, kọ́lọ́n kó fọ̀run kẹ́, láti fi jẹ́ kí bàbá wọn mọ̀ wípé àwa ọmọ Yorùbá lápapọ̀, àwa ọmọ Yorùbá lápapọ̀, nílé lóko lẹ́yìn odi, a ṣetán láti dá dúró, a ṣetán láti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a ṣetán láti máa dá ìjọba tara wa ṣe ní wọ́rọ́wọ́, láìsí pé a ó fi ìjà túká, láìsí pẹ̀lú ìbọn, láìsí pẹ̀lú àdá, láìsí pẹ̀lú ọkọ̀, tó jẹ́ wípé ní kájọ jókòó lẹ̀ round table, ká sì sọ kọ́rọ̀ yẹra wọn, kó kálukú kó pín gàrí ẹ̀. Wọ́n ní ìgbésẹ̀ yìí ti ń bọ̀, tí bàbá ti ń tẹ̀ mọ́ wọn létí, tí a ti ń fi lẹ́tà ránṣẹ́ lóríṣiríṣi sí ìjọba Muhammadu Buhari kó tó di pé wọ́n kúrò ní orí àléfà. Bẹ́ẹ̀ ni a rí wípé wọ́n ní bàbá ò dáwọ́ dúró, lẹ́tà tó ń lọ lóríṣiríṣi sọ́dọ̀ bàbá wa ààrẹ President Bola Ahmed Tinubu. Lẹ́tà ń lọ lóríṣiríṣi láti fi hàn wípé àwọn ọmọ Yorùbá ní pẹ̀lẹ́kùtù, láì ní síjà, láì ní sí wàhálà, láì ní sí fìtínà, láì sí ní pé à ń wá ogun, à ń wá wàhálà, à ń wá fìtínà, à ń dà lóru. Àwọn ọmọ Yorùbá fẹ́ dá dúró, a fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, pé kí wọ́n fi àṣẹ sí i. Ha, ọ̀rọ̀ yìí lékenkà, ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí lékenkà, ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí tóbi kàǹkà, nítorí wípé tá a bá gbé lẹ́tà yìí wò, á rí i pé lẹ́tà tó nítumọ̀, lẹ́tà tó níye lórí, tó sì ní ojúsùn ni ojúsùn wípé àwọn ọmọ Yorùbá a gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Mo ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń pè mí ní gbogbo ìgbà, ẹ mọ bẹ́ẹ̀ ó ṣe subscribe, ẹ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ subscribe. Ẹ jẹ́ ká sì yẹn pápápá kó wọ́n bá dá ètò dúró. Àwa olóríire tá a ti ń wo fídíò mi bọ̀ látẹ̀yìn tá ò mọ bá ṣe subscribe, àwa olóríire tá a ṣe sálábàpàdé fídíò tuntun tá ò mọ bá ṣe subscribe, àwa tá a ti wá subscribe tẹ́yìn tá a ti tẹ notification button, ẹ̀ẹ̀kan péré ni, ẹ̀ẹ̀kan péré ni, kò ju ẹ̀ẹ̀kan lọ for lifetime. Ẹ̀ẹ̀kan ni, ẹ̀ẹ̀kan ni notification, ẹ̀ẹ̀kan ni subscribe. Àwa tá a wá jẹ́ tuntun tá a ṣẹ̀ ń wo fídíò yìí, àwọn olóríire tá a ti ń wo bọ̀ látẹ̀yìn, àwọn olóríire tá a ṣẹ̀ bá pàdé, ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí lọ́wọ́ ọ̀tún nísàlẹ̀ pátápátá. A ó rí tí wọ́n kọ SUBSCRIB, subscribe. Ẹ jẹ́ ká fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò wá di subscribe, SUBSCRIBED, yóò gbé dí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan tí kò nírù, yóò gbé sẹ́gbẹ̀ẹ́ dí yẹn. Ẹ jẹ́ ká fọwọ́ ti aago yẹn, aago yẹn á yí padà, á di aago 3, á wá tò wá látòkè wá sísàlẹ̀ lọ́wọ́ tún fóònù yín. Èyí tó wà lókè pátápátá, òun gangan ní kẹ́ẹ̀tẹ̀. Wọ́n kùnú rẹ̀ ní dúdú níbi fóònù míì, wọ́n kùn ní dúdú àbí funfun níbi fóònù míì, wọ́n kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní kẹ́ẹ̀fì ká tẹ̀. Ẹ ti gba notification nìyẹn. Ní kété tá a bá ti wà lórí live, ní kété tá a bá ti ń gbé live jáde, tá à ń gbé fídíò jáde, tá à ń gbé short jáde, ẹ̀yin làkọ́kọ́ tí a kọ balẹ̀ sọ́dọ̀ yín. Ó ṣe ọ̀kan ní, ó ṣe méjì ní, ó ṣe mẹ́ta ni, yóò tò lórí ara wọn níbi notification yín, ẹ̀yin lẹ́kọ́ máa rí wò. Ìyẹn jẹ́ àǹfààní àkọ́kọ́. Àǹfààní ẹlẹ́ẹ̀kejì ni pé YouTube ò ní já kọ́bọ̀ lórí àkáǹtì yín, ọ̀fẹ́ ló bá dé, ẹ̀yin lè máa jàǹfààní ẹ̀. Ṣẹ̀wáyé lábẹ́ fídíò yẹn, máa rí tí wọ́n kọ JOIN, that is membership. Tẹ́ bá tẹ̀, yóò gbé yín lọ sí next page. Ẹ wàá follow rẹ̀, ẹ follow ẹ̀. Tó bá ti kọ successful, ẹ ti darapọ̀ membership ní. Àwọn fídíò kan bẹ tó jẹ́ members only, ẹ̀yin nìkan lè máa rí wò. Then lábẹ́ fídíò yìí gẹ́gẹ́ tó ti kọ THANKS, super thanks nìyẹn. Ẹ jẹ́ ká fìkà tẹ̀ lórí, á gbé wa lọ sí next page. Tá a bá wá follow rẹ̀, tá a follow rẹ̀, tá a follow rẹ̀, bá ti kọ successful yẹn ni wípé a ti darapọ̀ mọ́ super thanks yẹn. Yẹn túmọ̀ sí wípé ntẹ́ ní lọ́wọ́, tẹ̀ ní lágbára ilẹ̀ fìràn lè sẹ́yìn lọ́wọ́. Then àwọn fídíò kan jáde tí wọ́n pè ní premiere. Lábẹ́ premiere yìí, ẹ tún rí àwọn functions lábẹ́ rẹ̀. Tẹ́ bá ti tẹ̀, yóò gbé lọ sí next page. Ìyẹn ní pé ti darapọ̀ pátápátá nìyẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó mo wá sọ yìí kì í ṣe tipá, kì í ṣe dandan, tó bá wù ló lè ṣe. Ṣùgbọ́n àwọn kan ń ṣe, wọ́n ń tẹ̀ sí wa tó jẹ́ pé à ń rí lórí YouTube, ṣùgbọ́n channel tó bá ti monetize ló lè rí gbà. Ẹ má jẹ́ ká tara wa. Tí péjì eléyìí ò tí monetize, wọn àti ìmọ̀ sanwó oṣù fún wa rárá. Àwa là ń owó lé lórí, àwa là ń náwó lé lórí ribiribi. Instead tẹ́ fi wá fi owó yẹn ránṣẹ́ sí wa látòrí super thanks, látòrí membership, látòrí Premier Go, ẹfẹ̀ kan béèrè àkáǹtì wa straight, kájú sí yín. Bó ṣe ₦1, bó ṣe ₦2 ní owó kankan ò kéré, á dẹ̀ máa ṣàdúrà fún yín, torí a rí i pé àwọn kan ti ń tẹ̀ sí fún wa, àá kàn ń rí i lórí fóònù ni, a ò rí gbà. Ìdí tó jẹ́ ká sọ jáde ní a ò tọrọ owó rárá, a dẹ̀ mú ẹnìkankan lágídí láti fi kọ́bọ̀ àbí owó kankan ránṣẹ́ sí wa. À ń ṣètò yìí láti fi jẹ́ wípé a fi ń gbé ọmọ Yorùbá lárugẹ, a fi ń gbé ilẹ̀ Yorùbá lárugẹ, a fi dúró tán pátápátá láti fi jẹ́ wípé ọmọ Yorùbá ni wá, a fi dúró tán pátápátá láti dúró ti ètò Yorùbá Nation, ìgbòmìnira ilẹ̀ Yorùbá, ìgbòmìnira ilẹ̀ Yorùbá tí ó wáyé láìpẹ́ yìí, tó yẹ pé kò ní pẹ́ mọ́, láti fi dúró tì, láti fi jẹ́ ìkan gbòógì tó gbé ètò kalẹ̀ ní àbá àbíyọ̀ ọ̀hún, láti fi jẹ́ pé a fi ń ran ilẹ̀ wa lọ́wọ́, a fi ń ran ara wa lọ́wọ́, láti fi jẹ́ pé nítorí kálukú mà ká fi gbé lárugẹ, òun la fi gbé ètò yìí sílẹ̀, kì í ṣe torí owó. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tó bá tẹ̀ sí náà, a máa dúpẹ́ lọ́wọ́ yín. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jẹ́ mú wa kò ní nira. Tẹ́ bá ti subscribe tán, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, ẹ jẹ́ ká padà sẹ́yìn. Tá a bá wo fídíò tuntun yìí tán, kó lè yé wa dáadáa. Àwọn fídíò tá a ṣe ká tó ṣe léyìí, àwọn tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn, ẹ wá jẹ́ ká wò wọ́n lọ one by one. Á wá rí pé ata tó iyọ̀ dùn. Ibo ni ilẹ̀ Yorùbá ti ń bọ̀? Àwọn ọmọ Yorùbá, ibo la ti ń bọ̀? Ibo la bá dé? Ibo ló yẹ kó dojúkọ? Yóò wáyé gbogbo á wá rí wípé ó di dandan, ó di túláàsì, ó di kókó. Bẹ́ẹ̀ ni, ó di túláàsì o. Kọ́lọ́mbà kó bá fọwọ́ sí, kó má jẹ́ kó má pẹ́, kó má jìnnà láti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, láti dá dúró ní wọ́ọ́rọ́wọ́, láì ní sógun, láì ní sí wàhálà, láì sí fìtínà. Mò ń padà bọ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká gbọ́ káka lẹ́tà yìí bí nǹkan ṣe ń lọ. Ẹ jẹ́ ká máa gbọ́, ẹ jẹ́ ká máa gbọ́, ká farabalẹ̀ ká gbọ́ lẹ́tà náà.
Bọ́lá Ahmed Tinubu.
Bẹ́ẹ̀ ni.
Pàápàá jùlọ bàbá wa ààrẹ tó kúrò níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ààrẹ tó kúrò níbẹ̀, ààrẹ Muhammad Buhari, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn méjèèjì.
Mr.
Lẹ́tà yìí ó ti lọ sọ́dọ̀ bàbá wa Buhari gbà tí wọ́n fi wà níjọba, ó ti lọ bẹ̀ lóríṣiríṣi. Lẹ́tà yìí bákan náà, oríṣiríṣi lẹ́tà yìí ó ti lọ sọ́dọ̀ bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè yìí tuntun tí wọ́n ń bẹ̀ yìí.
Lẹ́tà yìí náà ti lọ sọ́dọ̀ wọn, ó ti lọ, tó jẹ́ wípé àwọn náà ti rí i, wọ́n ti kà á lóríṣiríṣi. So díẹ̀ níbi lẹ́tà yìí la máa kà fún wa, ká náà lọ kàyókù lórí pépà, máa rí i lórí Punch.
Yorùbá people
Bẹ́ẹ̀ ni, ètò yìí gbọ́dọ̀ dúró pẹ̀lú ògùn tọ́lọ́ọ̀ba. Yorùbá Nation gbọ́dọ̀ dúró, Yorùbá Nation a gbọ́dọ̀ gba òmìnira. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mo rí i pé a ti rí lẹ́tà yìí, a ti ka díẹ̀ ńbẹ̀ fún wa, a ti ka díẹ̀ níbẹ̀, a ti rí bó ṣe rí. A rí wípé lẹ́tà yìí ó wá látọ̀dọ̀ àwa Yorùbá Nation, látọ̀dọ̀ bàbá wa, olórí wa, alàgbẹ̀ nílẹ̀ níyẹn ní àpọ́nlé ọlọ́nkọlọ rẹ̀ ní bàbá yìí fún wa, kágbọ́ ọ̀dàlẹ̀ kájọ kọ́wọ́ rìn láì ní kú láì ní sàárẹ̀ dé Yorùbá Nation. Lẹ́tà yìí wá látọ̀dọ̀ Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ ni, aṣíwájú fún Yorùbá Nation. Ọ̀làyàn ọ̀nà yìí kò ní bàjẹ́. Ẹ kú làákàyè, ẹ kú ọgbọ́n, ẹ kú làákàyè, ẹ kú ọgbọ́n, ẹ kú sùúrù, ẹ kú ọgbọ́n tẹ̀ fi ń tó wẹ́rẹ́wẹ́rẹ́. Kò ní dogun, kò ní di wàhálà, kò ní di fìtínà. Ẹ rí wípé lẹ́tà yìí akàrà ka díẹ̀ ńbẹ̀ ni, lẹ́tà yìí gùn díẹ̀, ṣùgbọ́n tí lẹ́tà yìí gbé dúró ni wípé àwa ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ Yorùbá Nation ní lẹ́tà yẹn ti wá, tí wàá fi ń yé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí wípé ká ṣe gáfárà o, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún wa, wípé àwọn ọmọ Yorùbá lápapọ̀ nílé lóko lẹ́yìn odi, a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a fẹ́ dá dúró, a fẹ́ kílẹ̀ wa kó yọ kúrò lórí ilẹ̀ Nàìjíríà tá a wà yìí, ó jẹ́ wípé a ó máa dá ìjọba tara tiwa ṣe, tí ó wá jẹ́ pé ìjọba tiwa tiwa lórí ara wa, lórí ilẹ̀ wa. Ẹ̀wà rí yẹn bóòlù ìbá ti dùn tó. Ẹ rí wípé lẹ́tà yìí nítumọ̀ gidi, ó nítumọ̀ rere, torí wípé tá a bá wo báwo ọmọ Yorùbá ṣe pọ̀ tó, tá a bá wo population wa, kò ń ṣe kékeré, kò ń ṣe kékeré. Gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ tí wọ́n fojú bù, tí wọ́n fojú sùn wípé kódà a jù bẹ́ẹ̀ lọ, wọ́n kàn bù náà ni, wọ́n látò nǹkan bíi 60 million. Akàn kan fojú awò bẹ́ẹ̀ ni pé a jù bẹ́ẹ̀ lọ pọ̀, ó kéré jù lápò ní 60 million. 60 million yẹn ṣe kékeré. Àìmọye orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, tí wọ́n dẹ̀ ń jẹ, tí wọ́n mu, tí wọ́n ń ṣe ohun gbogbo tó yẹ kí wọ́n ṣe, tí wọ́n dẹ̀ bá àwọn akẹgbẹ́ wọn orílẹ̀-èdè míì tí wọ́n fi gbá gàgà tí wọ́n ò tó ilẹ̀ Yorùbá yìí rárá. So tó wá fi ń yé wa wípé ilẹ̀ Yorùbá a tó láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Pàápàá jùlọ, Ọlọ́run tó jogún àwọn ọlọ́gbọ́n, àwọn onílàákàyè, àwọn ọ̀mọ̀wé. Sáfà la fẹ́ sọ ni, ṣé pásítọ̀ la fẹ́ sọ ni, sáwọn oníṣẹ̀ṣe la fẹ́ sọ ni, sáwọn ọ̀mọ̀wé la fẹ́ sọ ni, sáwọn oníṣẹ́ owó la fẹ́ sọ ni, sóníṣòwò la fẹ́ sọ ni. Oríṣiríṣi iṣẹ́ ló wà nílẹ̀ Yorùbá tẹ́pẹ́ àwọn ọmọ Yorùbá tá à ń ṣe. Tá bá tún wá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tá a bá sọ a lè sọ tán, ká tún wá bọ́ sí diaspora. Ẹ rí i pé àwọn ọmọ Yorùbá a pọ̀ ń bẹ̀ yẹn gan lóríṣiríṣi countries, tó dẹ̀ jẹ́ wípé àwọn iṣẹ́ òpómúléró, àwọn iṣẹ́ tó jẹ́ wípé backbone of the world, backbone of the business ní àwọn ọmọ Yorùbá ń ṣe lọ́hùn. Àwọn tó dá dúró, iṣẹ́ wọn lámìlaka. Àwọn tó lọ fẹ́ kọkàn àbí kejì, iṣẹ́ wọn lámìlaka, pàápàá jùlọ àwọn tó ń bá òyìnbó dòwò pọ̀ gangan, tẹ́ ń bá wọn ṣiṣẹ́, tẹ́ ń bá wọn operate, àwọn tó jọ̀gá lẹ́nu iṣẹ́. Ẹ rí wípé Ọlọ́run ti fún wa lọ́gbọ́n, fún wa lákàyè, ó sì fún wa ní àwọn tó jẹ́ wípé a tó láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ò ní hun wá, tí ò ní yẹ̀lẹ̀, nítorí wípé gbogbo tọ́lọ̀ máa ń jogún kó tó di pé orílẹ̀-èdè lè jẹ́ orílẹ̀-èdè, orílẹ̀-èdè lè dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ní orílẹ̀-èdè tí ó lámìlaka, tí ò ní ní wàhálà, Ọlọ́run ti pèsè rẹ̀ fún wa. Sílẹ̀ la fẹ́ sọ ni, àwọn ọmọ Yorùbá nílẹ̀ tó tẹ́jú. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àyè wà tó jẹ́ wípé Ọlọ́run ṣe ilẹ̀ fún wọn. Tí wọ́n bá da àgbàdo lẹ̀ ńgbà àgbà tí wọ́n gbìn nígbà àgbà, ìwọ̀nba pétérì ló máa wù jáde. Ẹ rí pé ilẹ̀ Yorùbá, kódà kójú ọmọ ti rọ̀ ni, ibi tẹ́ ẹ̀rọ kànpẹ́ ti rí àgbàdo, ó máa wù ń bẹ̀. Ibi tẹ́ ẹ̀rọ kànpẹ́ ti máa rí ẹ̀gẹ́, ó máa wù ń bẹ̀. Ibi tẹ́ ẹ̀rọ kànpẹ́ ti máa rí iṣu, ó máa wù ń bẹ̀, torí wípé ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ olóore, ilẹ̀ alálùbáríkà ìní Ọlọ́run fún wa nílẹ̀ Yorùbá. Tá bá wá gbé yẹ̀wò dáadáa, á rí wípé ìgbà òjò dá wà lọ́tọ̀.
Ìgbà ẹ̀rùn dá wà lọ́tọ̀, ọyẹ́ wà lọ́tọ̀, ooru wà lọ́tọ̀. Ọlọ́run kẹ́ wa gan tí fi ń jẹ́ wípé ilẹ̀ Yorùbá yìí, a lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a lè dá dúró tá a sì mọ̀ ṣe fúnra wa tí ò ní sí wàhálà rárá. Ṣé àlùmọ́nì la tún fẹ́ sọ ni? Sómi òkun la fẹ́ sọ ni? Sómi ọ̀sà la fẹ́ sọ ni? Sáwọn odò tó lámìlaka nílẹ̀ Yorùbá la fẹ́ sọ ni? Ẹ̀rí pé oríṣiríṣi oríṣiríṣi ni Ọlọ́run ṣe fún wa nílẹ̀ Yorùbá. Àwa rí pé Ọlọ́run kẹ́ wa gan, Ọlọ́run kẹ́ wa pẹ̀lú ilẹ̀ wa. Iṣẹ́ àgbẹ̀ rọrùn, ohun gbogbo rọrùn lórí ilẹ̀ wa. À ń padà bọ̀ wá láti wá fún àlejò ká tẹ̀síwájú. A rí wípé ọ̀tọ̀ ó sì yẹ káwọn ọmọ Yorùbá ká dádú gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. A gbọ́ ìdí rẹ̀ lónìí yìí. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n gbìyànjú, wọ́n ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà nínú ètò yìí. Mú padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel ẹ. Àwa tá a bá ti subscribe, má jẹ́ ká gbàgbé, jẹ́ ká subscribe, ká tẹ notification button. A ti rí lábẹ́ fídíò yìí lọ́wọ́ tó ń sálẹ̀. Ẹ jẹ́ ká tẹ notification button, ká dẹ̀ subscribe. Ọ̀fẹ́ ni méjèèjì bá dé, YouTube kì í já olórí rẹ̀. Gẹ́gẹ́ bí a ti ń sọ lọ, àwọn ọmọ Yorùbá, ó yẹ ká jọ fọwọ́sowọ́pọ̀, ó yẹ ká fìmọ̀ ṣọ̀kan. Tá a bá gbé gbogbo tó ń ṣẹlẹ̀ lóríṣiríṣi nílẹ̀ Yorùbá, tá a bá ní ká gbé yẹ̀wò, a rí wípé bí wọ́n ṣe tò wá ńlọ́fà tí gbogbo àwọn aburú yìí fi ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá. Bí wọ́n ṣe tò wá papọ̀ ńlọ́fà ìfàsẹ́yìn fáwọn ọmọ Yorùbá, tó lè jẹ́ pé ìfàsẹ́yìn yẹn gbọ́lọ́n ti ní ká rí yẹn dandan, oníkàborí rẹ̀ dandan ní ká lè dádó gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Tẹ́ bá wo ètò ọ̀gbìn wa, bá a ṣe ń dáko, bá a ṣe ń ṣe ohun gbogbo nínú oko wa, ẹ rí i pé àwọn Fúlàní bòròró yìí, bí ìgbà tí wọ́n rán wọn wá ni láti wá dààmú ilẹ̀ Yorùbá, ìgbà tí wọ́n rán wọn wá láti wá ba nǹkan oko wa jẹ́, láti wá dalẹ̀ wa rú. Ẹ rí i pé àwọn náà lọ jẹ́ ìṣòro fún wa. Then tá a bá tún wo ètò ẹ̀kọ́ tíjọba ń ṣe fún wa, ó yẹ kó kúnjú òṣùwọ̀n jù báyìí lọ. Ẹ wo láyé ìgbà bàbá wa Awólọ́wọ̀, ẹ̀fẹ́ ti sèkọ́ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n ṣe káàkiri ilẹ̀ Yorùbá ń gbà yẹn, rí i pé ó yẹ wá, ó bá wa lára mu. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà là ń bá a lọ, tó tún dáa jù bẹ́ẹ̀ lọ, àá ètò ẹ̀kọ́ yẹ, everybody ni ó ní access láti kàwé débi tó wù ú. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín bẹ́ẹ̀ kò mí pé yẹn ń ṣiṣẹ́ ọwọ́, kò mí pé yẹn ń ṣòwò, kò sí iṣẹ́ tí yẹn ń ṣe tí yẹn ò lè kàwé kún. Gbogbo iṣẹ́ ló sì nídìí ká tún kàwé, kódà kò mọ ọjọ́ orí. Ṣùgbọ́n ẹ wo iye tíyẹn fi ń rán ọmọ school sí gan, ká tó pé òbí gan tún lọ school, tí ipa kóbi tọ́lọ̀ ń bá pọ́nlé, tọ́lọ̀ ń kẹ́ dáadáa, kó tẹ àwọn ọmọ bíi méjì sí school, kó ní tó tọ́ tọrùn bọ́ school, ṣe pé kò rọrùn. Bọ̀tá pé gbogbo nǹkan yìí wá ní wọ́rọ́wọ́ tó wá lẹ́dínwó, tíjọba bá mójútó, tẹ́ pé ẹ̀kọ́ ọ̀fẹ́ wà, á rí i pé tó bá wo nkálukú ló ń kálukú kàwé dé. Dẹ́ńtà bá tún wo ètò ìlera, ẹ wo orílẹ̀-èdè yìí, ẹ wo bí ẹ ṣe ń ròyìn pé nínú gbogbo Áfíríkà, orílẹ̀-èdè wa yìí ló dàbẹ̀ nípa lówó jù, ńlá lọ́lá jù. Bọ̀ ẹ wo bí nǹkan ṣe rí nípa ètò ìlera wa. Ọ̀pọ̀lọpọ̀ hospital ti wó dáàbọ̀, àwọn míì ti wó complete, àwọn míì abala yàrá kan tí ètí ìwò ni wọ́n ń lò lóríṣiríṣi bẹ́ẹ̀. Ẹ àwọn kan ń ṣe, wọ́n ń gbìyànjú, but kò dàbí kíjọba ó mójútó lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, kí wọ́n kọ́ àwọn hospital yìí kó wà pa gan. Gbogbo tabulé ní tìgboro ni kí wọ́n ṣe gbogbo ẹ̀kọ́ wà pa gan, kí wọ́n ra oríṣiríṣi irinṣẹ́ síbẹ̀ tí ó wúlò fún iṣẹ́ àwọn dókítà, àwọn nurses, tí ó jẹ́ wípé operation rọrùn láti ṣe, gbogbo àwọn test tá à ń ṣe yóò rọrùn láti ṣe, tí ò ní sí wàhálà, tí ò ní sí fìtínà fún wa. Ẹgẹ́ tààrin yẹn ń tẹ́kù tó bá rẹ̀yàn àti lọ hospital gan-an, ara èèyàn fà máa bọ̀. Nísìnyìí, kéèyàn gba private hospital lọ téèyàn bá fẹ́ kú, kéèyàn gba private hospital lọ ní tí ó bá fẹ́ jẹ́ wípé ọ̀fẹ́sẹ̀mí ẹ̀ lófò. Lọ́pọ̀lọpọ̀ àwọn hospitals wa, ìgbà wọn ò bá tọ́jú àwọn doctors, tí wọn ò tọ́jú àwọn nurses, gbogbo àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ nínú hospital tí wọn ò tọ́jú wọn, ẹ wàá rí yẹn sìn, ọ̀nà wo ló wá fi fẹ́ jẹ́ wípé ẹni tí wọ́n ń wò tó jẹ́ láàárẹ̀ tí wọ́n ń wò ń bẹ̀, àbẹ̀tẹ̀ fẹ́ sọ operation fún, báwo nínú ṣe fẹ́ dùn láti ṣiṣẹ́ láṣeyọrí, láṣeyege? A wá rí i pé ọ̀rọ̀ lẹ́wà yìí ó gbà fura sí. Wọ́n dẹ̀ ń ròyìn wa pé owó wà lórílẹ̀‐èdè, pé owó pọ̀ gan. And láti fi ṣàkàwé, ẹ rí i pé wọn ò parọ́ mọ́ orílẹ̀-èdè pa lówó. Ẹ wo iye òbítíbitì owó táwọn olóṣèlú wa ń jí, ẹ wo owó ńláńlá, owó ńláńlá táwọn ológun ti jí sẹ́yìn. Ẹ wàá rí yẹn ń sìn báyìí. À ń ṣòṣèlú, à ń ṣòṣèlú ni, bí ìgbà wọn fi ń ba orílẹ̀-èdè yìí jẹ́ ni. À ń ṣèjọba ológun, ṣèjọba ológun, ẹ rí i pé fi ń ba orílẹ̀-èdè yìí jẹ́ ni. A ti gbé tó ológun yẹ̀wò, kò pè wá. Àwọn alágbádá yìí náà la pariwo pé alágbádá la fẹ́, alágbádá la tún wà ń bẹ̀ tẹ́ pé tún wá le ju ti ológun lọ. Nígbà ológun a ní wọ́n ń pààyàn, Wọ́n ń pa wá o, wọ́n ń pa gbà, wọ́n ń pa Délé Gíwá, wọ́n ń pa àwọn kan, wọ́n ń pa wá, wọ́n pẹ́yìn tá à ń pariwo ńgbà yẹn. Ṣégbà tí alágbádá yìí gan, bandit, Boko Haram, gbogbo oríṣiríṣi orúkọ tẹ̀ ń sọ wọ́n, bìtà sí ní orúkọ tẹ̀ ń sọ wọ́n yìí, ṣé àwa tí wọ́n ń pa yìí, ṣé kò tó lé kẹ́ńkà ju ti gba ológun lọ? Ẹ wá rí i pé inú kálukú bàjẹ́. Ńlá fi ń pariwo fún wa wípé ibi tí wọ́n sọ orílẹ̀-èdè yìí dé, agbára àwọn tí ń ṣe dé, àwa àwọn tí ń sọ orílẹ̀-èdè yìí ọ̀ka ọ̀ka mọ́. Bùkátà orílẹ̀-èdè yìí ti jù wọ́n lọ. Kì í ṣe pé ó jù wọ́n lọ, owó tí wọ́n ń jí yìí gangan ni ó jẹ́ kí wọ́n orílẹ̀-èdè yìí ṣe bó ti tọ́, bó ti yẹ. Ká pé wọn ò jíwó, ká pé gbogbo ohun tó yẹ kí wọ́n fowó ṣe ni wọ́n ń fowó ṣe ni àbá. Ẹ rí i pé ìlú ó ti tùbà, ìlú ó tùṣẹ. Ẹ wo nípa ọ̀rọ̀ ojú ọ̀nà gan, títì wa. Ẹ wo títì orílẹ̀-èdè yìí bó ṣe rí. Ọwọ́ ibi tí wọ́n ń rìn sí ni wọ́n tún ṣe láàrin ìgboro tí wọ́n ṣe tọ́ da. Ọwọ́ àwọn ibi tí wọ́n mọ̀ wípé tí wọ́n bá lálejò láti ìlú òyìnbó, ibi tí wọ́n gbà kọjá lọ sí òtẹ́ẹ̀lì ni, lọ síwá, lọ sẹ́yìn ni, lọ ilé ìjọba ni, ibẹ̀ ni wọ́n ṣe tó lámìlaka, tó jẹ́ pé tí wọ́n bá ń sọ pé orílẹ̀-èdè yìí ò dáa, àwọn èèyàn sọ pé irọ́ nítorí pé wọn ò gbé wọn níbi tí ò dáa. Àwọn ibi tó dáa yẹn péré ni wọ́n ń gbé wọn rìnrìn, wọn ò rẹ̀ tayọ bẹ̀, kò kọ́fà bẹ̀ gan tán. So ti fi ń jẹ́ pé àwọn máa wò ó wò pé wọ́n ń gbádùn lórílẹ̀-èdè yìí bọ̀, tí gbogbo àwọn ibi tí wọ́n lè rí tó lè fàpẹẹrẹ hàn wípé inú ìyà, inú òṣì lórílẹ̀-èdè yìí wà, wọ́n ní gbé wọn débẹ̀, wọ́n ní gbé wọn débẹ̀. Ẹ wo oríṣiríṣi ètò, ká fi oríṣiríṣi ètò tó yẹ kíjọba máa ṣe fún wa. At least ibi táwọn sọ dé, wọ́n ní gbogbo wa ní gbọ́dọ̀ ṣe citizen certificate fún táì ní ID card pọ́mọ Nàìjíríà ni wá, ìyẹn àkọ́kọ́. Táì ní ID card pọ́mọ state ni wá, ìyẹn ẹ̀kejì. Kò wá kò pín síbẹ̀ o. Bí àwọn kan ti ń ṣe ń sìn yìí, kò pín síbẹ̀. Owó oṣù gbọ́dọ̀ máa lọ fún wa lóṣooṣù, gbogbo wa tó fi móyún nú, gbogbo wa la gbọ́dọ̀ máa gbowó oṣù, àtẹni tó ń ṣiṣẹ́ ìjọba, àtẹni tí ò ṣiṣẹ́ ìjọba. Owó yìí dẹ̀ wà, owó wà. Ẹ rí i pé ní gbogbo wọn fi ń dù ú, ní gbogbo wọn fi ń yẹn tẹ́tẹ́, fi ń jàun pátá wípé kí wọn ó débẹ̀. Tí ì bá jẹ́ wípé wọ́n ráǹfààní kan àbí méjì ń bẹ̀ ni, orílẹ̀-èdè yìí wọn ò ṣe dáa, gbogbo nǹkan ò dáa, wọ́n sì ń dù káwọn oṣù lórí wa. Tẹ̀mbá yìí sì débẹ̀ tán, ó ti wá dàbí ẹni pé òǹkálukú ti tò láti máa kó sápò ara rẹ̀, òǹkálukú ti dúró ti tọ́ọ̀nù rẹ̀. So kọ́ wá di pé kan tọ́ọ̀nù ẹnìkan pé Yorùbá Nation wáyé, kinní kan wáyé, ńlọ́fà tọwọ́ wọn fi yí, tó dàbí ẹni pé wọ́n fi gbógun tiwa. Ọlọ́run dẹ̀ borí wọn, Ọlọ́run á borí wọn. Ẹ̀yin lẹ́tà tí bàbá kọ yẹn, lẹ́tà yẹn gbọ́dọ̀ ṣiṣẹ́, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ gan o, nítorí wípé Ọlọ́run ò sùn, kò dẹ̀ fìgbà kan sùn, Ọlọ́run ò dẹ̀ sí lẹ́yìn alábòsí. Dandan ni kí àwọn ọmọ Yorùbá ká dá dúró, dandan ni ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ wo títì tí wọ́n bá ṣe kalẹ̀, tí wọ́n ṣe 100 kilometres, kójú ọmọ ti rọ̀ ni, tójò bá ti lè rọ̀ ẹ̀kan, yóò mọ̀ bàjẹ́ bọ̀ alátẹ̀yìn ni. Ìgbà wọn bá fi láwọn ṣe tiwájú tẹ̀ tí wọ́n ṣe ti bàjẹ́ sọ́nà wa ni wọ́n ń ṣe fún wa yẹn. Gbogbo àwọn ètò tó yẹ kí ìjọba máa ṣe fún wa lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, tó jẹ́ wípé àní rí tìjọba gangan rò, jíjẹ mímu á rọrùn fún kálukú, ọ̀nà iṣẹ́ òun kálukú á rọrùn láti ṣe. Àpáàtì fún owó tiwa gangan tá à ń pa, á lówó tá a máa gbà lóṣooṣù, ó kéré ó kéré, ó bẹ́ńbé ó bẹ́ńbé, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe l'Amẹ́ríkà, tí wọ́n ń ṣe ní London, tí wọ́n ń ṣe ní London, tí wọ́n ń ṣe láwọn ìlú ńláńlá tí wọ́n ń lọ. Wọ́n dẹ̀ ń lọ àwọn ìlú yìí, wọ́n ń rí gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, wọ́n ń ráwọn nǹkan dáadáa dáadáa tí wọ́n ń ṣe. Lọ́pọ̀lọpọ̀ wọ́n fi kóyàwó wọn síbẹ̀, tí wọ́n kọ́ àwọn ọmọ síbẹ̀, táwọn náà ń pòyì ibẹ̀ all the time. Lọ́pọ̀ àwọn lọ gbàwòsàn, àwọn lọ gbàwòsàn wọn, lọ́pọ̀lọpọ̀ wọ́n ti ra lé síbẹ̀, wọ́n kọ́lé síbẹ̀, wọ́n lọ́pọ̀lọpọ̀ nílé iṣẹ́ ń bẹ̀. Tó jẹ́ pé orílẹ̀-èdè yìí wọ́n ń ṣèjọba lé wa lórí láti rówó wa kó. Tí bá bàjẹ́ tán, wọ́n sálọ ìlú òyìnbó. Òmíì tí ó sì sálọ náà wà níbi tẹ́ pé ó ní dọ́là, bí dọ́là tí ń wọlé, wọ́n ti ní iléeṣẹ́ ń bẹ̀, wọ́n láwọn èèyàn tí wọ́n kó síbẹ̀. Owó wa yìí náà wọ́n dẹ̀ ń kó. Àwa tá a lówó gangan wà nù yà, àwa nù sòrò, àwa nù fìtínà. Ẹ̀wà rí yẹn ń sìn báyìí. So inú kálukú fi ń pariwo pé ibi tá a bá dé yìí ti tó. Ẹ ń ló mú lẹ́tà yẹn mọ́ wáyé láti gbà ayé Buhari, wọn náà ti ń kọ lẹ́tà yẹn. A dẹ̀ mọ̀ pé lẹ́tà yẹn ń ṣiṣẹ́, lẹ́tà yẹn ń ṣiṣẹ́ o, because ibi tí Yorùbá Nation dúró sí, ó ti gẹ̀rẹ́gẹ̀dígẹ̀, ó ti kú òun kékeré. Ojú tí wọ́n fi ń wo Yorùbá Nation ti tayọ ojú kékeré. Béèyàn bá wò níwò yẹ̀yẹ́ ń sìn, yẹ̀yẹ́ ò bolúwẹ̀ ni. Tí wọ́n bá sì wò níwò pé kò lè ṣeé ṣe lọ́lọ́lú ẹ pa. Yorùbá Nation wáyé, yóò wáyé, kọ̀sọ́gbọ́n tẹ́ fẹ́ dá sí, nítorí wípé ibi tẹ́ bá wa dé yìí ó tó gẹ́, ó tó gẹ́. Ibi tẹ́ bá wa dé yìí ó tó gẹ́. Ìyà kìí somi ọbẹ̀ mọ́jà jìyà Ọlọ́run, ìyà kìí ṣe pọ̀nmọ́ kìí ṣẹran. Kó wá jẹ́ wípé ọwọ́ ọ̀yẹ́ ọwọ́ ẹ̀yin tẹ́ ń ṣèjọba nìkan, àwọn tẹ́ ń gbé kọ́ńtíráàtì fún àtàwọn tọ́lọ̀ ń ṣe lórí olówó Nìkan ló ń gbádùn lórílẹ̀‐èdè. Mélòó wà níyìn? Ẹ wà wá mẹ̀kúnnù ta kúnlẹ̀ rẹpẹtẹ tí ọ̀pọ̀lọpọ̀ ń jẹ̀yà, ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́ bí aláìṣe ni. Àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ yìí gan, ìyà lẹ fi ń jẹ wọ́n. Ẹ wo tẹ́ ń ta àpò rice, ẹ wo tẹ́ ń san fún wọn salary. Ẹni kí rice ọmọ wọlé mọ́, rice tó ń wọlé, ọ̀nà wo ní ń gbà wọlé? Ẹ̀ ń ta rice 70,000, 80,000, 100,000, wọ́n ti ta 150, wọ́n ti ta 200 rí per bag. Ẹ̀dẹ̀ ń sanwó òṣìṣẹ́ 70,000 àbí 60,000, wọ́n lẹ̀ ń san bòmíì. Sọ wá ká owó ọkọ̀, ká tó yọ owó ọkọ̀, ká tó yọ owó oúnjẹ, irú ṣé salary ẹnìkan tó ṣe ra bag of rice? Kò ṣe ra bag of rice. Ẹni tó salary bá dẹ̀ ká bag of rice, ṣé rice lásán ní ọmọ jẹ? Wọn ní ìdíwọ́ kankan mú tó máa fi sí ọbẹ̀. Wọn ò lọ́mọ school, ọmọ máa lọ school náà, ọmọ á lọ lẹ́sìn, á lọ gbogbo ẹ̀, wọ́n á san owó lékè, owó lé, owó Bible study, owó everything. Hospital ń bẹ́ẹ̀ lẹ́yìn tẹ̀ tán hospital sí, tó bá rí ọmọ wẹ́rẹ́ ń sìn tí máa gbé lọ private hospital, ẹ̀wọ̀ tí yẹn máa ná. So gbogbo nǹkan yìí tó yẹ ká ẹ ṣàtúnṣe rẹ̀, ẹ ṣe é. Tara yín nìkan lẹ mọ̀, tara yín nìkan lẹ mọ̀. Tó bá ti rẹ ẹ̀yin wẹ́rẹ́, tẹ́ bá ti ń gbúrò pé rọ́jọ́ rẹ̀ yín, ẹ ti lọ lóyìnbó, ẹ ti lọ gba òwòsàn, ẹ ti lọ gba treatment. Bọ́sọ̀ operation níbẹ̀ wọ́n ti ṣe fún yín, bọ́sọ̀ àwọn oògùn níbẹ̀ náà wọ́n ti kó fún yín títí tẹ́ ti lò. Tó wá jẹ́ wípé hospital tiwa, ẹ rògùn síbẹ̀, ẹ ra irinṣẹ́ tọ́tọ́, irinṣẹ́ tó yẹ ẹ rà síbẹ̀. Tó wá jẹ́ wípé bẹ́ẹ̀ bá lọ government hospital gan, ẹ má jẹ́ kí n tẹ̀ báwọn èèyàn ṣe ń gbí táwọn gbogbo àlẹ́jẹ́ lè wípé wọ́n fẹ́ lè máa direct yẹn pé tó bá fẹ́ kú, ó jẹ́ máa lọ sí private hospital. Wọn rà ń tọ́tọ́, wọn rà ń tọ́ yẹ, wọn sì kó irinṣẹ́ kalẹ̀. Àwọn ò sì lè mówó tara àwọn láti á máa fi ṣe hospital ìjọba. Ẹwà àárín yẹn ń sìn báyìí. Bẹ́ẹ̀ náà ní iléèwé náà, ṣé owó tiwọn wọn ò mọ̀ máa fi ṣètò iléèwé? Àní ẹ san salary tó dáa fáwọn òṣìṣẹ́, ẹ ra materials tó dáa, ẹ ra níṣẹ́ fún wọn fáwọn òṣìṣẹ́. Àwọn ọmọ tó bá wá yarí pé àwọn òṣègbè, ẹ rí i pé wọ́n tiẹ̀ ṣe ni. Ìgbà gbogbo ẹ bá dẹrùn tí ẹ ń jẹun school, tí ìjọba tó ń lówó títí fún kálukú, ẹ rí pẹ́ẹ́mì kálukú ó sì sí iléèwé yẹn. Àwọn àgbẹ̀, tọ́jú àgbẹ̀, ẹ ra katakata sílẹ̀ lóríṣiríṣi, ẹ ra kẹ́míkà sílẹ̀ lóríṣiríṣi, ẹ ra àwọn appliances, àwọn instruments tí wọ́n máa lò nínú oko, ẹ rà á lẹ̀ lóríṣiríṣi. Ẹ jẹ́ kí àgbẹ̀ kó dẹ iṣẹ́ àgbẹ̀ kó dẹ àwọn àgbẹ̀ lọ́rùn. Àwọn míì gan tí iṣẹ́ àgbẹ̀ yẹn wù kó dẹ̀ wọ́n lọ́rùn kí wọ́n lè máa lọ síbi iṣẹ́ àgbẹ̀. Wọ́n ní bóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́kù fẹ́rẹ́fẹ́. Ẹ wàá nìyẹn sìn báyìí. Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ fi káwọ́ gbéra. Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ fi sọ wípé kọ̀ọ̀kan wá. Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ fi gbárùkù tàwọn tó ń ṣe Yorùbá Nation wípé wọn ò ṣe nítorí ara wọn nìkan, wọn ò ṣe nítorí ara wọn nìkan o. Torí tètò yìí bá délẹ̀ tán, tá bá gbòmìnira tán, kì í ṣàwa nìkan tá à ń jà yìí nìkan lá wà lórílẹ̀‐èdè, gbogbo aládìjọ wà ń bẹ̀. Ìdí tá a fi ń pariwo nìyẹn, ká jọ fọwọ́sowọ́pọ̀, ká fọwọ́ kúnwọ́, ká fọpọlọ kún ọpọlọ ẹ, ká jọ ja ìjà yìí, ìjà làákà, ìjà ọgbọ́n tá à ń jà yìí, kì í ṣe jàǹdùkú, kì í ṣe ti dàlúrú, kì í ṣe ti dàgbòrorú. Ọpọlọ tá a fi ń ṣe bọ̀, ká jọ fọpọlọ ṣe, ká fi sùúrù ṣe, ká fi tọ́ kẹ́jẹ́kẹ́jẹ́ kí Yorùbá Nation kó fi wá sí ìmúṣẹ. Ẹ rí i pé lẹ́tà tí bàbá ń kọ yín sí, lẹ́tà yẹn ń ṣiṣẹ́ gidi. Àwọn lẹ́tà tí wọ́n ń kọ yìí ó ń ṣiṣẹ́. So ìjọba ti mọ̀ wípé ọmọ Yorùbá àti ṣetán láti dá dúró, so kò jẹ́ tuntun sí wọn, kò jẹ́ tuntun. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kó tó pé wọ́n débẹ̀ ní bàbá wa Professor Banji Akíntóyè, on behalf of Yorùbá Nation people, wọ́n ti kọ lẹ́tà sí wọn láì mọye ìgbà. Wọn náà ti kọ́ pé wọ́n ti fi ń tó wọn létí wípé tọ̀ kàn fàṣẹ sí i, kàn jẹ́ kí Yorùbá ọmọ bábá tiẹ̀ lọ, kí wọ́n ló tún kù. So ìgbà tí ọ̀dẹ̀ ti ṣe é ṣe la mọ̀ wípé díẹ̀díẹ̀ náà nìkan fi bọ́ sí i. Tó tún di ìgbà ààrẹ Bọ́lá Ahmed Tinubu yẹ́rì pé lẹ́tà yẹn ò dúró, wọ́n tó ń kọ́ sí wọn. Táwa sì nírètí wípé lásìkò yìí gangan ló yẹ kí Yorùbá Nation kó bọ́ sí i, lásìkò yìí gangan ló yẹ kó wáyé pẹ̀lú ìrọ̀rùn, torí pé ẹ̀yin náà ti rí pàgbára yín ọ̀ka, ẹ̀yin náà ti rí, kì í ti páyẹ̀ tó máa dá òtí ẹ̀. Orílẹ̀-èdè yìí ṣe agbára yín ọ̀ka, nítorí wípé kì í ṣe pé orílẹ̀-èdè yìí tóbi jù yín lọ, ṣùgbọ́n gbogbo owó tí wọ́n ti jí, tí wọ́n ti jí, tí wọ́n ti jí, tí wọ́n ti jí, tún ò ti sinmi láti máa jí. Owó lèèyàn fi tún orílẹ̀-èdè ṣe, kò sówó kankan lẹ̀. Owó tẹ̀ ń rí, ẹ̀ ń pa, ẹ̀ ń pín ni. Ẹ wàá rí yẹn sí tó àwọn ẹ̀sìn ti tò, ẹ ti tò kalẹ̀. Báwọn kan ṣe, àwọn tó lọ ti jí tiwọn ń ṣe, àwọn tó wà bẹ́ẹ̀ ló tún jí tiwọn, àwọn tí bá tó ń bọ̀ lẹ́yìn ló tún jí tiwọn. Ẹ wàá rí yẹn sí báyìí làá fi ń pariwo fún wa pé ibi tá a bá dé yìí, ẹ má jẹ́ ká ro tara wa nìkan, ẹ jẹ́ ká ro tàwọn ọmọ tá a bí, ẹ jẹ́ ká ro tàwọn ọmọ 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 tí ọmọ wáyé lẹ́yìn wa táwa bá lọ tán, ká mọ̀ wá ba orílẹ̀-èdè yìí jẹ́ fáwọn ọmọ wa tí tá a ti bí sáyé ń sìn àbí tí tó ń bọ̀ lẹ́yìn, kí wọ́n mọ̀ ṣépè fún wa. So ohun rere tí bàbá yìí fi lọ́lẹ̀, bàbá Professor Banji Akíntóyè, Ètò Yorùbá Nation tá a gbé kalẹ̀ yá rí wípé ètò tó dáa ni, ètò alálùbáríkà ni. Tó bá dẹ̀ wá délẹ̀ tán, rí pé yóò tu oníkálukú lára, yóò túbà, yóò tùsẹ̀ gbogbo àyìnlá gbádùn orílẹ̀-èdè yìí tí ò ní sínú pé nìkan kan jìyà ni mo ní kí n gbé wá o. Ẹ rí wípé akíra wa kú oríire. Lẹ́tà ti tẹ̀ wọ́n lọ́wọ́, lẹ́tà ó ti tẹ̀ wọ́n lọ́wọ́. Bàbá wa Professor Banji Akíntóyè, wọn à dáwọ́ lẹ́tà dúró o. Àwọn ìjọba gan ti mọ̀ wípé yes, Yorùbá ń lọ, Yorùbá gbọ́dọ̀ gbòmìnira. So àwọn náà dẹ̀ máa múra kalẹ̀ wípé kọ́ máa ṣètò kalẹ̀ láti wípé ìgbà tí wọ́n bá hà náà sì sí báyìí, gẹ́gẹ́ ló máa bọ́ sí, kò ní bá wa lójijì. So fi ń yé wa wípé ètò ń lọ lórí rẹ̀, ìgbésẹ̀ ń lọ lórí Yorùbá Nation. Yorùbá Nation ní lọ sẹ́yìn, iwájúwájú làwọn máa lọ. Yorùbá Nation, a gbọ́dọ̀ tẹ ilẹ̀ lérí pẹ̀lú ògo tọ́lọ́run ọba.